Everybody náà ló mọ̀ pé Islam, àwa mùsùlùmí nìkan là ń kírun tá à ń ṣe akibaru. Àwa mùsùlùmí nìkan là ń kírun, àwa la máa ń dress, tá à ń lo turban, tá à ń múra báyẹn. So kò sínú ìlànà àwọn oníṣẹ̀ṣe, wọn ò sì lè mú wá fún wa bóyá nínú odùfá àbí pé bóyá àwọn tí wọ́n ti kọ̀wé nínú bí wọ́n ṣe ń sin ẹ̀sìn wọn, nínú àwọn scholars tí wọ́n ti kọ ìwé ṣáájú, wọn ò lè mú ìwé kankan wá tí ó tọ́ka sí pé báwọn oníṣẹ̀ṣe bá fẹ́ ṣe ẹ̀sìn wọn o, wọ́n máa ṣe akibaru.
Kí leléyìí wí báyìí Torí ọlọ, ó ní kí wọ́n lọ mú ìwé kan wá tí ó sọ fún wa pé bí mo ṣe dress níwájú òrìṣà mi ni. Ó ní dress tí mo dùrẹ́, dress tí wọ́n ní mo lò, ṣé dress lásìkò bá wà ní àbí dress mùsùlùmí? Kò tiẹ̀ yé mi. Ó kè é sìn, tí n bá jáde tí mo lo Arabic dress jáde, òfin takò nù. Nígbà mo wá délé mi tí wọ́n fi Arabic dress tí wọ́n fi kí òòṣà mi, òfin takò kí múra bó ṣe wù mí. Ọmọ ìyàlẹ́ ṣòwò rẹ̀ sẹ́gbọ́n táwọn eléyìí wí. Ṣé ta ló kàwé eléyìí sẹ́? Ta ló kàwé eléyìí sẹ́ báyìí torí Ọlọ́run? Ẹgbọ́n tí ń wí. Bàbá Fẹ́mi Fálànà, ẹgbọ́n tí ń wí, ẹgbọ́n tí ń wí, tí òfin lè tó sọ yí àbí?
Àbí wọ́n máa ń wé láwàní tó máa fi ń bọ àwọn nǹkan tó ń bọ. So lẹ́yìn ìgbà tá a rí fọ́nrán yìí la kọ lẹ́tà lórúkọ foundation wa, Ìlọrin Heritage Preservation Foundation, síta lọ́lọ́run pé nǹkan tá a rí yìí o, àwa lòdì sí, a sì takò, kò sì bófin mu, a sì fún ní gbàdéke ọjọ́ tá
Ṣẹ́gbọ́n tó wí, ó tún parọ́ mọ́ mi, ó lóun kọ lẹ́tà sí mi. Ìwọ wà lọrin, ó kọ lẹ́tà sí mi tó mọ̀ àbáná, tó mọ̀ lé mi, tó mọ̀ nà mi, tó mọ̀ kán pa mi, èmi kò mọ̀ à. Ó kọ lẹ́tà sí mi, ó wá kọ lẹ́tà sí mi lórí pé bí mo ṣe ń sòsà mi ò tẹ́wọ̀ lọ́rùn.
Ta ló fi lẹ́tà rẹ̀ rán?
Àbí ta ló fi lẹ́tà rẹ̀ náà? Tó bá àní ọ̀rọ̀ tó jẹ́ sọ òbọ̀pọ̀ lọ́mù, ó kọ lẹ́tà sí mi lórí bí mo ṣe ń sòsà mi pé ò tẹ́ lọ́rùn. Onímọ̀ pé akíbárú níwájú òòṣà, onímọ̀ pé akíbárú nínú mọ́ṣáláṣí, onímọ̀ pé níwájú mọ́ọ̀sìkì, onímọ̀ pé akíbárú níwájú kí mo tẹ̀lé sọ pé akíbárú gan-an. Àbí ṣé láńgbèjì akíbárú yẹ that Arabic ni mo sẹ̀ ní àbí kò yé mi? Ó wá kọ lẹ́tà sí mi pé kí n má fi akíbárú sin òòṣà mi mọ́, kí n má fi Arabic language sin òòṣà mi mọ́.
Bóyá èdè Ìlọrin ní Akíbárú.
Ah, ok, ah, àbí no, kò tiẹ̀ yé mi bóyá èdè tí dáàdi ẹ̀kọ́ tí dáàbí tí àbá tí wọ́n tán tí wọ́n customize tí wọ́n fún.
A fún pé kó fi lọ pull fídíò yẹn down, kó yọ kúrò ní page ẹ̀. A sì tún sọ fún pé kó apologize sí gbogbo mùsùlùmí àgbáyé. So instead tí ó fi ṣe léyìí, ó bọ́ta fún wa ni. Ó ní ọjọ́ 5 ta fún òun kéré, ó ṣe ìpè lóríṣiríṣi, kò sí kan tí ó sọ sí wa. But gbàgbé pé àwa náà lè drag ara wa.
Wúrà wọn bú emir.
Ó tó òun náà ni bàbá tó sọ yìí léyìí tó tún wá ṣe bàbá ń bá rẹ̀ láìpẹ́ yìí ló tún wá ń try láti confirm pé ntẹ́ ẹjọ́ ta gbé wá kóòtù òun ti wà wẹ́ o. There was a time tó ṣe fídíò tó ń pariwo "Ẹ ṣàánú mi o", tó ń pariwo governor Kwara State, governor Èkìtì, governor Ọ̀yọ́, governor Lagos, gbogbo wọn. Ó ṣàpè gbogbo wọn kan ṣàánú òun, òun tí wọ́n fẹ́ gbé òun, wọ́n fẹ́ kidnap òun. But surprisingly, ìwọ tó ń bọ̀ ta tó ṣerú nǹkan báyìí, a week after or few days after, ó tún jáde, ó wá ṣe bàbá ń bá rẹ̀. Emir ló wá mú sẹ́nu, ó bu emir dáadáa. Àwọn bàbá tẹ rí yìí, àwọn aṣojú bàbá wa emir ọba ìlú Ìlọrin.
Èmi ni Sẹ́ríkì Yákì ọba Ìlọrin.
Àwọn ní Sẹ́ríkì Yákì. So ibi tí wọ́n lórí ọ̀rọ̀ case, so wọ́n ti wá àjọ sí.
Ẹ gbọ́, mo rí i wípé mo àwọn ẹ̀ fún message, àwọn threatening message pé wọ́n wá mi, wọ́n wá mi, wọ́n wá mi. Mo wá jáde, mo wá sọ ìrírí mi nípa tí wọ́n ṣe fún mi níjọ́sí tí wọ́n wá jí mi gbé, wípé nínú àwọn tí wọ́n sọ pé tán bá mi pẹ́jọ́, tán tọwọ́ mi bọ̀wé pàpàpàǹdodo, emir wà ń bẹ̀, commissioner of police wà ń bẹ̀, òkúta gidi, mo dákọ̀ gbogbo wọn. Ẹ̀yin náà wá fi wá sọ pé ó tún ti ń bí emir. Dájúdájú gbogbo tí wọ́n ti náà tẹ́lẹ̀, emir nìran yín. Àwọn òsì lọ́ba ń tiwa, ọba tí emir àti ó lè ràn yín lọ́wọ́ kẹ́ ẹ lọ́mọ gbé ọmọ kan kiri ìlú, ṣùgbọ́n ọba tiwa káwọn fọwọ́ lẹ́rán, káwọn ọmọ wò wọ́n, kó mọ wò yín, kẹ́ mọ fọyà jọmọ tiwọn.
On the 1st of September ọdún tí a wà yìí fún continuation of for mention, for further mention. So bí ó ṣe jẹ́ nìyẹn.
Dr. Abu Sharif, Sẹ́ríkì Yákì ọba Ìlọrin, tí mo jẹ́ jagun gbogbo ilẹ̀ mùsùlùmí, tí mo sì jẹ́ alága fún gbogbo tí ń jẹ́ Jama'atu Nasril Islam Ìlọrin Emirate. Torí ọ̀rọ̀ ọmọ yìí náà la wá sí, torí àwọn ò débi ẹ̀sìn wọn, lakum dinukum waliya din, kó wádìí àdínní sànni, kálukú pẹ̀lú ẹ̀sìn rẹ̀ ni. Kí ló ń wọ́n ń tọ́ka tí wọ́n ní wọ́n ń wá burú fún Islam sí? Ó jẹ́ ní tó burú jù. Ó ní ẹrú ni wọn emir, ó ní Fílàní àwọn, ó ní kì í sọba Ìlọrin, ó ní emir yìí túmọ̀ sọba àwọn kan bíi mọ́gàjí kan ni àwọn sẹ̀yìn ọba Ìlọrin ni. So gbogbo àwọn ọ̀rọ̀ tó lè tó wà provocative, tó lè dá ìjà alẹ̀, tó lè dá wàhálà alẹ̀ ní jáde lẹ́nu ẹ̀, tó sì wà recorded. Irú ìgbésẹ̀ tá a gbé àní sọ nínú kínní bí gbogbo ń tábà fi jà àìfi hàn yàn.
Ṣe gbọ́, kábíyèsí Olúbàdàn, ẹ gbà mí.
Gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ẹ gbà mí o. Gbogbo ẹ̀yin lọ́ba Yorùbá, ṣé ẹ gbọ́n tán sọ? Òmùsọ sọ pé tí ìyẹn kan bá ti ṣe mí, aṣojú Emir Ìlọrin rèé o. Aṣojú Emir Ìlọrin ló sọ̀rọ̀ yìí o. Ó ní irú táwọn òfin, ó ní ìgbésẹ̀ táwọn ó gbé táwọn fi fìyà jẹ mí, ó láwọn ò ní fi hàn mí. Tí mo sọ, mo sọ pé àwọn kìíní wọ́n ń bálẹ̀ Yorùbá wógun, ogun nìyẹn tó sì fẹ́ dálẹ̀. Kò sì ní mọ̀ níbẹ̀ nígbà tó pé gbà wọn kọ́ ṣe wọ́n ṣe wọ́n mú jẹ. Kóòtù wọn wà yìí o, kóòtù wọn làwọn wà yìí o, tí wọ́n ti ń lérí wọ́n léka ni wọ́n sọ pé ní táwọn ó ṣe fún mi àpé kí n mọ̀ wọ̀rí nípa àwọn ò ní sọ jáde. Bó sọ pé bí nǹkan kan báyìí lè ṣe mí, òun la sojú Emir Ìlọrin ti sọ yìí o. Emir Ìlọrin yẹn mú o.
Wọn ò dùn kílé ẹjọ́ òsì nǹkan mọ́ báyìí.
Wọn ò dùn kílẹ̀ ẹjọ́ ṣe yẹn kan mọ́, tàbí wọn ò dùn kílẹ̀ ẹjọ́ sọ̀rọ̀ mọ́, wọn ò dùn kílẹ̀ ẹjọ́ ṣe yẹn kan mọ́ báyìí. Àwọn ni wọ́n tún sọ̀rọ̀ báyìí o. Olóhùn aṣojú Emir Ìlọrin, Sẹ́ríkì Balógun àbí kankan ló pera rẹ̀. Ó sì ní táwọn ó ṣe inú àwọn ló wà. Ṣé ẹ ti rí pé ọ̀tọ̀ ní pé ilé ẹjọ́ sọ pé yá ẹ lọ ṣe nǹkan báyìí, àwọn gẹ́gẹ́ tí ní fúnra wọn, wọ́n ti ní tí wọ́n ṣe nú. Àwọn náà wọ́n ń dájọ́, àwọn náà wọ́n ń pa, àwọn náà wọ́n ń kún, àwọn náà wọ́n ń gbé. Ìdí nìyí tó jẹ́ pé wọ́n ti ní pé kò sí tí bá lè ṣe káwọn sáà jẹ́ kọ́kọ́ jí mi gbé dé lọ́rin náà, táwọn bá gbé mi dé lọ́rin, kò sí tí wọ́n lò níjọ́ wọn wá jọ́ sí fake warrant tí wọ́n lò. Wọ́n lò fake warrant. Àwọn wọn ní wọ́n láwọn kan tí wọ́n ní jẹ wọ́n tà sí ara wọn, wọ́n ní division wọn lóṣogbo, wọ́n láwọn ni wọ́n lò. Wọ́n láwọn kan náà, wọ́n láwọn DSS tí wọ́n lò tó jẹ́ tiwọn, wọ́n láwọn gbogbo ẹ̀ tí wọ́n fi kó tó fi kó yàn. Ẹ̀kọ́ wọn kàn án lọ gbé yín lé wọn lọ́wọ́ ni. Ọmọ yín pé gbogbo ẹ̀yin ajàfẹ́tọ̀ ọmọnìyàn, bàbá Ládọjà, olóyè Sunday Igboho, ogun làwọn kìnìún tó ń pè yí o. Bá wọn jà o lọ́wọ́ pé agbọ́hùn pé fẹ́ wá gbé mi. Mo sì sọ gbogbo tó jù mí láàkọ́ pé káwọn èèyàn dólẹ̀ mí mi náà tún jáde. Wọ́n sọ pé ọba Emir Ìlọrin ti náà yàn dìde o, ipe wọn ni mo bú Emir Ìlọrin, ipe mo sọ wípé baálẹ̀ ni, mọ́gàjí ni, tí a gbọ́ àdúró tí wọ́n ní mo ní mo sọ. Ó sì sọ wípé ìyẹn tó wà nú àwọn táwọn ó ṣe, àwọn ti mọ̀, àwọn ò ní sọ jáde. Nǹkan kò gbúdọ̀ ṣe mí. Olódùmarè ẹlẹ́dàá ayé mi ti ń jẹ́ ntẹ̀lọ́rin mọ́ láyé mi, torí gbàtẹ́ gbé náà ẹ̀jí mi gbé lọ bẹ̀rẹ̀ ń gbé lọ ni. Tó tẹ́ ẹ bá ti gbọ́ ee, kẹ́ ẹ ti mọ̀ pé wọ́n fẹ́ gbé mi, wọ́n fẹ́ lọ pa mí ni o. Wọ́n ti ń tẹ́tì mi yìí o. Èmi mọ̀ bóyá bàbá yìí sì ládájọ́ tó ní tóun ó ṣe, òun ti mọ̀ nú òun, àwọn ti mọ̀ tí wọ́n ṣe. Gbogbo ẹ̀yin abiyamọ, gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin lẹ́ gbà mí lọ́wọ́ wọn o, ẹ̀yin lẹ́ ṣàánú mi o. Ogun nọ́mbà ilẹ̀ Yorùbá wà yìí o. Irú àwọn kan báyìí àti kan báyìí àti kan báyìí ló fà á tẹ́ fi ní kólóyè Sunday Igboho mọ́ wá lu àwọn o, torí wọ́n rí pé àwa àtàwọn sára kan náà, wọ́n rí pé àwa Yorùbá ń bì àtàwọn àìsára kan náà. Èmi ló sì bá yín jàdùdọ ní mọ́ o, ṣùgbọ́n ẹ̀fẹ̀ mi jìn mí. Ṣùgbọ́n gbogbo abiyamọ ayé bí nǹkan báyìí lè ṣe mí, ẹ ti dá sojú ẹ̀mí o, ẹ ti rí wọn o. Ọ̀rọ̀ mi ò lópin o.